Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Kí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa gé Ànábì wa Muhammad. Gbogbo àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn al-muhajirun, gbogbo àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
Àmín.
Ìwọ Ọlọ́run, nínú àwọn tá a tún fẹ́ kọ́ kẹ́ pẹ̀lú Ànábì, nínú wọn ni Shehu Alimi radi Allahu ta'ala anhu, nínú wọn ni Sheikh àfáàgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi radi Allahu ta'ala anhu, nínú wọn ni bàbá wa Alhaji àgbà radi Allahu ta'ala anhu, nínú wọn ni bàbá wa oníwàásí àgbáyé radi Allahu ta'ala anhu, nínú wọn ni bàbá wa Lágbàjì radi Allahu ta'ala anhu, nínú wọn ni bàbá Lágége radi Allahu ta'ala anhu. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, àmọ́ Ọlọ́run wọ́n láwọn tá a kà yìí bá a fi rántí àwọn yòókù náà.
Àmín.
Àti His Excellency Governor wa ní Kwara State, Alhaji Abdulrahman Abdulrazak, gómìnà tó ṣe pé bọ́bá ṣe pé a lè fún yàn ní best governor.
Wọ́n máa fún yàn.
Tá a bá fẹ́ fún ẹsẹ̀ wọn máa fún yàn. Tá a bá fẹ́, ẹ má ti sọ̀rọ̀ torí tí ìgbẹ́kẹ̀ kí wọn. Tá a bá fẹ́ fún yàn ní everlasting governor, Ramani Rasaki la bá fún. Ah, ìjọba Ramani da, ìjọba Ramani da. Afẹ́yàwó Islam, ẹ sálámà sílé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Aṣàdúrà fún gómìnà wa sẹ́, kọ́lọ̀ bá wa tì wọ́n lẹ́yìn.
Àmín.
Kó sì má dojú ti Ramani.
Àmín.
Gbogbo òrìjọ́ yẹn máa rìn tójú máa fi tì, ọlọ́mọdé Ramani òrìn o.
Àmín.
Àwọn tí sì rìn pẹ̀lú yẹn mọ́jì wọn gbé rìn.
Má jẹ́ wọn ó gbé èèyàn rìnrìn Ìrìn ojú títì.
nírú rẹ̀.
Àmín.
Àáfàá wa Islam, ìtọ́jà ìṣàdúrà, ọlọ́mọdé ojú ó ti gómìnà ń jẹ́ mọ́.
Naam. Àmín, mọ́sí jó tí àwa náà.
Wọ́n sì di otí àwa náà o, àti gbogbo etí tí ń gbẹ́tò Tọ̀ríkù Sàádà ní 101.9 Sobi FM, gbogbo etí tí ń gbọ́ wa yányán yányán bí tẹ́ ẹ lè wà.
Àmín. Má dojú ti wọ̀ náà.
Ọlọ́run ò ní dójú ti gbogbo wa tẹ̀yìn náà.
Àmín.
Àáfàá wa Islam, nígbà Kùránù sá tí ń bọ̀rọ̀ bọ̀, ó ní Rabbana innaka man tudkhilin nara faqad ahzaytahu.
Naam.
Ìwọ Ọlọ́run, tó bá dijú àlè kìámẹ́ ẹni ọba ní ọmọ àwọn ọ̀rẹ́ lọ, ó ti dójú ti parí. Nítorí àṣàdúrà kójú ọmọ ti Ramani Rasaki nù ni.
Tí máa ń kálukú àǹdí adó ti mọ̀ pé àwọn àdúrà kọ̀ọ̀kan àyàn sàdúrà.
Ah, gbogbo etí tí tó ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí nílé lọ́dọ̀ nínú mọ́tò ojú ó tẹ̀lé wa, ojú òní ti gbogbo wa tẹ̀yìn náà.
Àmín.
Àfáwọn ẹwà Islam, bàbá ọlọ́lá ọba lórí Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti gbogbo bá ń gbọ́ la wọn
Àmín.
Àlàáfíà.
bọ́lọ́wọ́ ti ṣe fún wọn nù.
Àmín.
Gbogbo àwọn àfáà.
Àfáwọn ẹwà Islam, ìbò ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ti wà nínú kàmpé báyìí.
Wọ́n ti ń kàmpé báyìí o. Àfáwọn ẹwà Islam, wọ́n ti ń kàmpé o.
Wọ́n ń kà, wọ́n ń kà.
Wọ́n ti ń kàmpé báyìí o. Wọ́n ń kàmpé lọ́wọ́ báyìí o. Àbí àfẹ́ ẹwà Islam ọ̀gbọ́n ni?
Wọ́n ń kàmpé lọ́wọ́ báyìí.
Wọ́n ń kàmpé báyìí, kódà ilẹ̀ ti ń ṣe gìrìrìrìrì.
Oríire ibẹ̀ ní kọ́lọ̀ ń jẹ́ àṣẹ.
Eríire ibẹ̀ ní kọ́lọ́hún jẹ́ àṣe.
Àmín.
Àgbákò bẹ̀ mọ́jọ́ kàn wá tọmọtọmọ.
Ẹ̀yà yìí, àfáwọn ẹwà Islam, àfáwọn ẹwà Islam, àníláì ìlú kan nírú bóyá wọ́n ti ń kàmpé yìí náà ní nílùú náà.
Ok, sọ pé àwa nìkan ká máa ṣe
Àwọn nìkan kọ́. Ìlú yìí, wọ́n wá dà jáde lọ́sàn gangan nú òòrùn. Àwọn kan bẹ nínú mọ́tò, wọ́n lòdù àwọn kan títí àwọn ìyàwó inú ilé kọ́ inú ilé míì, wọ́n lòdù wọn sínú àìsí kọ̀gbà wọn mọ́, wọ́n wá dé wọn mọ́ búùtù.
Ṣé ní ìlú tẹ̀ ń wí?
Nílùú tí ń sọ yìí, wọ́n ń pèlú náà ní Wọ́n ìlú náà ẹ̀ kọjá Paraku tán, láàrin Paraku sí Kútọ́nù nílùú wa.
Àwọn ọ̀làjú ni.
Wàláyé làásì mọ́nà Paraku lọ ṣe wá sí, wọ́n bá mi tún ní French fáwọn ìlú tó jẹ́ mùsùlùmí, àwọn nasifati ibẹ̀.
Àwọn náà wá sí irú ìrírí.
Ṣe wá rí ẹ kọjá Paraku, ẹ wá kàn lù wọ́n wá dà jáde nù.
Ẹni wọ́n tún wá kó wọn dànù mọ́tò bá mú.
Ẹ wá kó wọn dànù mọ́tò bámú, wọ́n wá làágùn yàn kan, wọ́n wá gba àwọn kinní kan tí ń kọrin tẹ́ máa pè ní DJ. Wọ́n àwọn ń bẹ, àwọn wá wà níwájú àwọn mọ́tò bàkàbàkà, wọ́n wá kó àwọn múndíá tẹnu ọ̀ká, àwọn múndíá tẹnu ìyá rẹ̀ ọ̀ká, múndíá tẹnu bàbá rẹ̀ ọ̀ká.
Rírí tẹ́ rí wọn lẹ́fi mọ̀ pẹ́nu ọ̀ká wọn.
Ẹnu ọ̀ká wọn.
Rírí tẹ́ rí
Wọ́n wá wọ ṣòkòtò, kò sí ìtòrò sọ, wọ́n wá wọ́n tó wọ́n fẹ́ tọ́gọ́rùn kààbọ̀.
Wọ́n wá rọ̀ níbi mọ́tò.
Wọn ò tiẹ̀ wá rọ̀, wọ́n rìn ní, wọ́n wá wà wájú ṣé iná wá gbé orin tí wọ́n gbé ó ṣe Ọlọ́run Ò bójú mi jẹ́. Mo ní bí èyí bá ṣe pé ní dàrú.
Ṣé wọ́n Wọ́n tú orin òun Yorùbá fún yín ni o.
Ẹ wọ́n tú fún mi ni.
Ìtàn pé
Mo ní kí ni wọ́n wí? Mo ní wọ́n pé o ṣe Ọlọ́run ò bójú òun jẹ́. Mo ní bí èyí bá ṣe pé ní wọ́n dàrú. Ṣé mo ò bójú yín jẹ́? Èyàn lọ ọdún 8. Omi ń gbé yín lọ́nù ilé. Ẹ̀ ń gbé wọn ṣe Ọlọ́run kò bójú yín jẹ́. Èyí tó ti bẹ̀yìn yín jẹ́ gan. O ṣe Ọlọ́run kò bójú wa jẹ́.
Àmọ́ ẹ̀rín dé.
Ẹbí máa ń rìn gan.
Ọ̀dà púpọ̀.
Ẹ dákun yanu lé, ẹ tún wá wà dánwò. Ìbọn náà lórí sírúfìlà àrùn àfẹ́ ìwà Islam. Ẹ tún wá wọ àdánwò. Ìyá ń bẹ nú ọkọ̀ nú búùtù, ọmọ ń jó wájú.
Kọ́dà nílùú tí ẹ ti lajú, wọn ò ti kẹ́ran nínú búùtù.
Wọn ò ti kẹ́ran nú búùtù mọ́.
Inú èsì lẹ́ran.
Inú èsì lẹ́ran náà ń gbé. Mo wá rọ dànù ọkọ̀.
Nílùú tó lajú o.
Àfa, mo wá béèrè lọ́wọ́ aráàlú, mo ní èlò owó fún wa? Wọ́n ní tẹ́ bá débi kán fẹ́ lómi ní ẹ kẹ́ àwọn bíi 10, wọ́n lè kó 10,000 lé wọn lọ́wọ́.
Ẹ jẹ́ pé 10,000 wọ́n sì so Nàìjíríà lẹ́bi mọ̀ pé ten thousand
Wọ́n fọ̀ pé 10,000, ẹlòmíì 500 yọ̀ọ̀kan. Wọ́n wá ṣe yàn kan ní òrùn, ó sì mọ́tò wá ń ṣe pọ́n. Wọ́n sì asasi ni wọ́n rẹ́dí àti lálàṣẹ tó bá ní pọ́n ẹ bọ́sẹ̀gbẹ́ kan. Wọ́n wá gba títì, wọ́n wá ń gbé o ṣe òbójú ń jẹ́. Ìgbà kan lòún sun síyàwó ní dùn. Mo ní dùn náà ní ọ̀pá yín toró yẹ kẹ́ ẹ fura pé ọdún 8, ọdún 8 ẹ wá gbé kò bójú yín jẹ́.
Wọ́n bàjẹ́.
Ẹ dákun, ẹ wà wọn tẹ ẹ máa sọ̀rọ̀ kan, ẹ láwa tálíkà bí n bá sọ̀rọ̀ lórí ìjọba àfẹ́ wà sílámù ọ̀tà pípé ẹ jẹ́ aṣọ àwọn tálíkà náà. Ẹ kúrọ̀, ẹ wà tálíkà tó yẹ kí wọ́n pẹ́ pé àjáde àṣe kàmpé kankan, àlọ́bì kankan tẹ́ bá ṣe ẹ ṣe. Wọ́n wá rọ̀ yín jáde, wọ́n ṣe ṣe òun gbà kan lòun sùn nù gáréjì, inú gáréjì náà ibẹ̀ lọ́ sùn sí tí.
Ẹ wò nísìnyí, irú sẹ́ńpá náà múra kàmpé gẹ́gẹ́ bí ẹ ti wí nísìnyí.
Àmúra báyìí.
Ọba ẹ̀pẹ́ nu tiwa náà bá tọrọ tọ́ba ẹ̀pẹ́ wọn gbọ́rọ̀ wa yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó yẹ kó ṣe ni pé wọn bá kọ́kọ́ dá kàmpé wọn dúró náà.
Bọ́ bá ṣe pé gbogbo ọmọ Ìlọrin yóò bá ṣe da, gbogbo Kwara State yìí wọ́n bá ṣe da, Nàìjíríà gan wọ́n bá ṣe da, ẹnìkan kọ́ mọ́ tẹ̀lé ẹnìkankan.
Nàìjíríà gan. Ẹ gbọ́ mọ̀ràn tí mi fẹ́ mú wa ni kí pé wọn ò ní kàmpé, wọn kàmpé.
Àfàyè wà sílẹ̀ nílùú òyìnbó, wọ́n máa ń kàǹpé wọn ìfẹ́ nìkankan lówó. Èé ṣe tí ó gbé àti bá wá fún wa lówó láwa náà gba àìsì, wọ́n gba àìsì ní àfẹ́ wà sílẹ̀, wọn ò sanwó fún mọ́tò, ó mọ́tò pé kò ní yẹ yín, ẹ ní rí ṣe. Ara àwọn èpè tí wọ́n ṣẹ́ òun ni wọn ò fi rí ṣe lòní.
Ẹ bá gbọ́ mọ̀ràn tí mi fẹ́ mú wa yìí náà.
Ìmọ̀ràn wo lè fẹ́ mú?
Ẹ ṣe ẹ ṣe púpọ̀ ní tí mi fẹ́ ràn yín sínú. Sẹ́ni irú kàmpé yìí ẹ kọ̀ dáa dúró náà, wọ́n á ní oṣù kan ní sí.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Oṣù kẹta ní sí ìpínlẹ̀ máa wá sí. Ẹ rí gbogbo pé wọ́n kidnap àwọn èèyàn yìí, wọ́n gbà àwọn èèyàn yìí, gbogbo aburú àkọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lírí ẹ̀ náà. Tá a bá yanjú èyí ń tán, tá a bá ṣe kàmpé.
Àwọn kàmpé irú àwọn aṣọ ọlọ́jọ́ dáa fún ẹgbẹ́ wọn ti wọlé, wọ́n yanjú yìí.
Wọ́n yanjú báwọn.
Àwọn iléèwé tó já tán, àwọn iléèwé kan tó yẹ pé òjò bí wọ́n bá rọ̀ báyìí, àwọn ọmọ ò ní wálé.
Àwọn tí wọ́n bá ti gbé tí wọ́n ti rí wọn gbà á lẹ̀ kákọ́ yanjú àwọn yìí.
Ká yanjú àwọn tí wọ́n gbé.
Ó sì máa ń sì gbígbé kankan mọ́.
Kọ́mọ̀ sí gbígbé mọ́, ká máa rìn wá free.
Ẹ máa gbọ́ irú èyí tá à ń gbọ́ làbá ìrírí rédíò lọ́nà lọ́sibì. Wọ́n ní kọ́dà àwọn abẹ́fẹ́ kókó lé tán báyìí.
Wọ́n fẹ́ kókó, wọ́n jí wọn gbé.
Ọlọ́run ṣàánú wa ni.
Ọlọ́run kó ṣàánú wa ni.
Pé ẹjẹ́ àyànjú ẹ̀ náà kí fàyàbalẹ̀ ó dé tán ká tó máa wá kàǹpé.
Kí nǹkan kùlù yanturu, ẹ̀tọ́ kálukú ẹ fún wa. Kò ní sí pé ẹnìkan jẹ́ ẹnìkan gbé mọ́.
Ṣé n tí wọ́n fẹ́ jẹ ní, ṣé n tó fẹ́ ipò tó fẹ́ dé ní èyí kọ́kọ́ yanjú eléyìí fún wa náà. Táwọn èèyàn yóò bá yanjú tán ká ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ kàǹpé.
Àfàwẹ̀ wàsílámù, àwọn ọmọ wa tí wọ́n ṣe masters, àwọn ọmọ wa tí wọ́n jáde gbogbo ẹ̀, ẹ fà wọn náà sípò kọ́mọ̀ sí pé ìtẹ́ ẹ ṣe tọ̀hún tán lẹ́tùn ṣe léyìí. Wọ́n kéwú ń bò míì náà, ẹ jẹ́ lè mọ́ọ̀mù ń bò míì náà, ẹ bẹ̀rù Ọlọ́run.
Nítorí ọ̀dà bẹ́ẹ̀ kẹ́ ẹ jẹ tẹ́ ẹ jẹ, àmọ́ tó bá wà lẹ̀ jẹ́ àyànjú ẹ̀.
Ẹ jẹ́ àyànjú ẹ, ẹ dákun. Àfàwẹ̀ wàsílámù.
Ọ̀dà bẹ́ẹ̀ dé wàlá.
Àfẹ́ wàsílámù.
Tọ́ba ìkan máa gbọ́rọ̀ wa o. Tọ́ba ìkan máa gbọ́.
Ẹ wá dà bóde níyà tí ń jẹ wáyìí, ẹ wá dà bóde, kò sówó nínú, ẹ wá dà bóde. Bí ẹ bá ṣe pé gómìnà dáadáa tó mú sanwó oṣù yìí, ìmọ̀ iye ṣéèjì wọlé dé tán ti sanwó oṣù tó ṣe dáadáa mọ́ ìwà pé gómìnà tiwa yìí, Ọlọ́run ní kó jẹ́yàn dáadáa.
Ẹ wá
Ẹ wá bọ̀ tẹ wá ṣe òbójú mi jẹ́, òbójú àwọn jẹ́, ẹ àwọn eléyìí ẹ̀ ń si èrè ni.
Ẹ máa rìn Nàìjíríà ń dàpọ̀ kẹ̀kẹ́ máa rìn wọn náà.
Ẹ máa rìn káàkiri.
Àwọn àlùtẹ̀ máa rìn ẹ̀yìn mi báyìí bá. Àwọn àlùtẹ̀ rìn tẹ́ gbé làbárí wa o. Nàìjíríà ní eré tibẹ̀ náà kẹ́ máa rí tibẹ̀ náà.
Ẹ̀yin mọ̀ wá rìn ti Nàìjíríà náà ní Afẹ́ Islam, A sì tún pe àkíyèsí àwọn kan sí gbogbo olólùfẹ́ wa bí ẹ̀yin, bí èmi àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀.
ní bẹ̀rẹ̀ ti Nàìjíríà. Naam.
Kálukú lọ́lọ́run fún ní fáǹsì tiẹ̀, kálukú lọ́ làwọn tó nífẹ̀ẹ́.
Àti bá.
Bá àti bá àwọn àti bá àwọn tó yẹ pé wọ́n lè kú torí èèyàn, wọn ò sì wá kẹ́ ẹ rá wọn, ìfẹ́ ni wọ́n ní débẹ̀. Afẹ́ ìwà Islam, afẹ́ bẹ̀ wọ́n, ẹ má jẹ́ ó dìgbà tá a bá kú kẹ́ ẹ tó máa pósù wa ṣé ní Facebook, ṣé ní Instagram. Nígbà tá à ń bẹ tẹ́ ẹ̀ ń rí wa yìí, ẹ o ẹ máa post wa.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ti gbọ́ Tẹ́ tọ́jú ọ̀rọ̀ rẹ tẹ́yìn gbọ́ tẹ́ gbádùn, ẹjọ́ mi náà gbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ máa post wa ńgbà tá à ń bẹ, kọ́mọ̀ sí pé njọ́ abá wa kú Tẹ́ ẹ bá sì wá lọ tẹ́ tán, gbogbo ojú Facebook wa kún fún fọ́tò wa ràn yìí.
Ojú akọni.
Wá sí bí 30 ọdún àtọdún 5, ọdún 25, ẹlòmíràn wá jù sí Facebook. Wọ́n máa gbé ẹ̀rí wa ìgbà tí ń ṣe wá sí ikú lọ́wọ́ ni bí ìbò tí mo kó wọn ó kú. Ó tiẹ̀ tó bẹ́ẹ̀ bá ṣe wá sí jẹ́ bèbí máa sọ pé bọ́bá yá wa ní ọmọ Musa àrìmọ́ wọn àgbérù yìí sí.
Ah, wọ́n lọ́ bá ti jọ ìwé sílẹ̀.
Ẹ máa wọ gan o. Ìgbà tá à ń bẹ yìí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa post wa gbogbo Facebook ọmọ
Wọ́n ní wọ́n ní ojú akọni là á máa yin akọni. Akọni sí ẹni tó ti kú ọ̀gbọ́sùtì.
Kò gbọ́ sùn tì mọ́. Nígbà tá à ń bẹ ni ẹ máa pé ah, àfàbìgà ní apá àwọn post mi yìí o. Ah, ẹ mọ̀ sàjọ tẹ fàáfà. Èmi náà lè fún ọ lẹ́sìn mẹ́wọ̀n pé jazakallahu khairan. Wọ́n ti mọ̀ pé mo rí táwọn post.
Irú àwọn ọ̀rọ̀ wọn tiẹ̀ tó máa wúlò táwọn èèyàn máa gbọ́.
Yóò máa wúlò. Ẹjọ́ abẹ́yìn ni bẹ́yìn mo ti mọ̀ nù. Afẹ́fẹ́ Islam.
Naam.
Ya ahla Nàìjíríà.
Àtọ̀.
Mo pe gbogbo ẹ̀yin Nàìjíríà, ọmọ Nàìjíríà. Manama manama faliyastakib. Ẹni ó bá sùn, ẹ jí. Ẹni ó bá sùn kó ń de. Faiza kana rabbul biladi bid-duffi dariban fashimat ahlul biladi kulluhum ruksus. Ntọ́ba ti mú baálé ilé, tọ́ba tí baba magají bá gbé ìlú kọ́rùn tó ń gbé gángan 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 gángan.
Magají nù.
Magají nulẹ̀ tí wọ́n sọ kọ̀ǹkọ́rọ́ sí pé gángan gángan gángan, ntọ́ kù fún gbogbo àwọn ọmọ nulẹ̀ ni pé kátẹ́wọ́ ọjọ́ ni o.
Nígbà tí baálé bá ti lóyún.
Ntọ́ ti mú baálé bẹ̀rẹ̀ lù kátẹ́wọ́ ọjọ́ ni. Ọmọ Nàìjíríà, ọ̀dọ̀ wa àrùn ibi láti kulluhum, gbogbo wa yányá ọ̀dọ̀ wa. Ìtumọ̀ ọ̀rọ̀ yìí ni pé anna kulla siyasiyina kulluhum sawa, gbogbo olóṣèlú yányá pátá, ayọ̀ nìkan lẹ̀, ayọ̀ nìkan lẹ̀, bákan náà gbogbo wọn. Fasara kullu shay'in kadaru, ń bọ̀ sí pé bákan náà gbogbo wọn, gbogbo kan wá dàrú, gbogbo ẹ̀rún. Umarawula amsi hum ya'dilun. Àfàwẹ̀ wa Islam, àwọn aláṣẹ tàná.
Àwọn tó ti ṣe rí.
Àfàwẹ̀ wa Islam.
Àwọn jọ wọn àná.
Gbogbo àwọn tó fi láwà nígbà òmìnira fún wa.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Àwọn tí wọn hum ya'dilun, dọ́gbadọ́gba ni wọ́n ń ṣe. La yashkul fuqara al-ju' Nígbà tí wọn, àwa tálíkà àsùnkún ebi, àmọ́ képe bí ń pa wá, àmọ́ képa kàwé tán àríṣẹ́.
Tọ́. Ọ̀fẹ́ ní gbogbo oúnjẹ.
Eba àmọ́ képa jáde iléèwé tán àríṣẹ́.
Àsìkò yẹn gan bí ẹ̀ bá gbá méjì mú tó bá ti jẹ́ lọ́sàn-án, ó jẹun.
Ọjẹun yóò sì mú mi sí, ọkàn sì balẹ̀. La sariqun wala sariqatun.
Àdàlẹ́ àtúngún yà jẹ.
Àfa ìwà Islam, nígbà táwọn tàná yìí, wala mughtasibal insana, bẹ́ẹ̀ náà ni òsì sáǹjì ní í gbé.
Nígbà náà.
Nígbà náà ẹ̀rí àfáàní wala mughtasibal insana.
Ilé ìwé tí wọ́n bá lẹ gíní mọ́ bẹ́ẹ̀ pé à ń bọ̀ akọ́ mọ́, wọ́n fi ń sáàkì wọn.
Wọ́n fi sáàkì wọn ni wọ́n wá kó kankan.
Kálukú àwọn tí ẹ kọ́.
Àfáà ìwà Islam, àwọn olóṣèlú àná wọn làwọn bẹ̀ wala àtọ̀rọ̀ wọn ò ní tọ́ọ̀gì pé wọn á kó bọ̀lé wọn lọ́wọ́.
Ọmọ bẹ́ẹ̀ rí etí lẹ̀kùn.
Ọmọ bẹ́ẹ̀ rí ẹtí lẹ̀kùn, wọn ò ní láwọn tàná. Wala qadi kha'inun. Àwọn adájọ́ tàná àtàwọn tòní náà ńjọ́ náà, adájọ́ dáadáa ni wọ́n, kò sádájọ́ jàmbá. Wala ulama'u shaytan, kò sáwọn àfáà ṣètánì.
Àfáà bú.
Àwọn àfáà bú kò sí. Alẹ́ nìkan ní aláyì ẹ bá ti ju bẹ́ẹ̀ tí wà ń lọ.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí ló dé? Bọ́lá ti ṣe yín o, báyìí pé ẹjọ́ yìí wá ní àbọ̀.
Kí wọ́n ẹ má dáko ni.
Ẹ má àdáko, ẹ má gbọ́, tẹ bá jọyìn wa, ẹ bá jọyìn wa, á fún yín ẹ̀kẹ́ kékeré náà lá fún yín, ẹ sọ̀rọ̀ àfi sọ́run ọwọ́, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Kí ló wá jọ mọ́ta láàfà mi lẹ̀?
Ẹ má gbọ́ nísìnyí, bí wọ́n ti ń bò yín ní nǹkan lọ́tún, wọ́n mọ̀ bò yín ní nǹkan lọ́sì. Tẹ tún wá yíra wọ́n yín, wọ́n tún wá jáde sí i.
Èyí ètò eléyìí ètò.
Èyí ń rò sínú pé ṣé mo fi lẹ̀kẹ̀ bọ́ wọlé yìí jẹ́ lọ́rùn sí i ní sáà wò. Àáfàá lẹni tí ń bá mi sọ̀rọ̀ fá.
Àfà kọ́ òun.
Àáfàá náà ní gbẹ́rẹ́.
Àwọn ajíṣe bí àfà mi.
Ó sì tó ọkọ̀ bíi méjì kan, òun náà tó síwájú. Ó ní ẹ ti di ntẹ ẹ ó ní ẹ máa ṣe jálàbí.
Ọkọ̀ mélòó ló tó ti?
Méjì.
Méjì mélòó ti?
Ẹ máa gbọ́. Ó ní ẹ ṣe jálàbí. Ẹ mo ní èsì máa ṣe. Alákọ̀ọ́yìn ẹ máa ṣe. Ọlọ́mọ o, ó tún wá wẹ̀yìn báyìí. Kì í ṣe jálàbí ahọ́n tún fọláboyún kọ́ làwọn ń wí o. Mo ní irú èwo tó ní ẹ ń wí jálàbí o. Irú èwo tí ẹ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ tí ń jó nǹkan. Èyí tó bá ti pé ẹ ó tún ọ sọ lárúbáwá ẹ̀ máa gbọ́ ni. Èyí tó bá ti pé jísìmù ní ìnsán yọba wà bẹ́ẹ̀.
Ẹ wá bàbá ẹ jó nísìnyí lẹ́yìn owó táwọn gbà yín ọmọ wa yín wá kọ́dà báwọn àwọn tẹ̀ ń ṣe nǹkan fún ni àwọn táwọn jọ jẹ́ kákọ́s ni wọ́n bá kó mọ èyí tí ó ṣe ìyàwó, èyí tí ó sì lé, èyí tí ó ṣe súná, ẹ̀yìn láàmú pé wá sí. Mo ní ẹyọ̀ dá mi, àwọn tí ò ṣerú yìí náà ń pe àwa náà. Ibi tọ́lọ́run bá ti là á sọ̀rọ̀, àwa là á sọ̀rọ̀ ńbẹ̀. Ibi tọ́ bá ti là á ní sọ̀rọ̀, à ní sọ ńbẹ̀. Dákun ẹyọ̀ dá mi, ẹ wo tí ń bẹ nú ayé àfa, ẹ wo nú, ẹ wo nú, ẹ wo kọ̀kọ̀, ẹ wà dánwò.
Èyí tí ń pèrè láàfà kan.
Àfa nǹkan kan bọ́n gbọ́ bá ti ń sọ̀rọ̀ yìí, àwọn náà máa sọ̀rọ̀ lẹ́nu pé ẹ̀ sáà àwọn náà aláwọn náà máa sáà bá làwọn eléyìí láwọn oṣù ẹbú wọn.
Kò sí wí ìtàdé.
Kò sí wí ta.
Wọ́n wò wí ìta, wọ́n dà lóhùn.
Àwọn èèyàn dá lóhùn pé àfa Àwọn gan làfa, àwọn dọ̀ lóhùn.
Wọ́n lè sọ̀rọ̀ àwọn eléyìí gan-an làfà.
Àfa wàlà agniyahu yunfiquna amwalahum lil fuqara. Àwọn olóṣèlú tànà nígbà táwọn ń ṣe tiwọn, àwọn abọ̀rọ̀ ọ̀nù gbà tiwọn, wọn a máa náwó fáwọn tálíkà wọn.
Ẹ wo ẹ̀yìn wo.
Ẹ wẹ̀yìn wò.
Ẹ wo àwọn tó ti ṣe lánàá tó ń ṣe dà.
Ẹ wẹ̀yìn wò.
Àwọn ni ẹ tẹ̀lé.
Kama qala nàbí, gẹ́gẹ́ bá nàbí ti wí. Alábìnrin sinfani min ummati isa salaha salahati ummati. Ẹ̀rí báwọn afẹ́ wàsílámù, ìran méjì nínú àwọn àjọ mi, ìran méjì nínú àwọn àjọ mi, tí wọ́n bá lálàáfíà, ìjọ mi yóò sì lálàáfíà. Wàyí sá fásádà, tí wọ́n bá sì bàjẹ́, fásádà ummati, àwọn àjọ mi yóò bàjẹ́ yányán mi.
Àwọn wo ni?
Àwọn wo wá ní àwọn sàbẹ̀ wà lẹ́nu
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ah, anabi ni ali umara, àkọ́kọ́ ọ̀nù wọn làwọn aláṣẹ. Àwọn aláṣẹ, bí wọ́n bá da, ìlú ọ̀dà. Bí wọ́n bá da, ayé ọ̀dà. Ah, ayé ọ̀dà. Wal ulama, ọkà àwọn àfa, báwọn àfa bá da
Amiluna bi ilmi.
Tó ṣe pé al-amiluna bi ilmihim, tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú mímọ̀ wọn.
وبالعلماء العاملين بعلمهم.
Àwọn nù. Àfa lọ́la àwọn àfa, àwọn àfa wo ni al-amilina bi ilmihim, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú mímọ̀ wọn, tí wọ́n bá wí, ẹ máa bá lọ́wọ́ wọn.
Àwọn àfa. Ní tí wọ́n bá rí jẹ náà wọ́n jẹ.
Tí wọ́n bá rí jẹ náà wọ́n jẹ.
Wọ́n ń ṣe tọ́lọ́run lọ́nu.
Àwọn bá tọ́lọ́hún lọ́nu ni.
وبالعلماء العاملين بعلمهم.
Bí wọ́n ti ń ké wọ́n fẹ́ lò.
وبالأولياء السالمين
من الدعوى. Àwọn àfa tó gbé nísìn, bí wọ́n bá ti ń bẹ lọ́wọ́, Ọlọ́run ó sì máa gbọ́. Bí wọ́n bá ti ń pè Ọlọ́run nísìn, yóò sì máa gbọ́.
Ní tí wọ́n ń ké náà wọ́n fẹ́ lò.
Torí pé tí wọ́n ké náà wọ́n lò.
Wọ́n bá ti ń ké làwọn sì fẹ́ máa lò.
Wọn ò lo ìka èèyàn.
Wọ́n ò lò.
Wọn ò lo ète wèrè. Wọn ò gbé àtàǹpàkò lè. Wọn ò gbé àtẹlẹsẹ̀ aláboyún. Wọn ò họ́ la ilaha.
Àti pẹrangun, àti pẹrangun ní wọn la, àti dúró ẹrangun ní wọn la.
Abẹ́ wa Islam, ẹlòmíì iṣẹ́ ẹbú yìí ni ẹlòmíì ṣe láyé tọ́yàn láàyò. Àfà ìsìn kọ́lé, wọn pélé òdi mẹ́gbàá nísìn.
Wọ́n rántí àti bọ̀tán ni.
Wọn ò rántí àtibọ̀tán, wọn wá pé èyí àwọn ti mẹ́gbàá nísìn. Òun tún ní ilẹ̀ lọ́dọ̀ olóoru, wọ́n fẹ́ dé jẹba awọ.
Àtibọ̀tán àtibọ̀tán rẹ̀ ń dúró dè.
Àtibọ̀tán Ẹ àtibọ̀tán rẹ̀ ń dúró de ọ́, àfọ̀nsẹ́ ẹbú.
Wọ́n mọ̀ wá wò báyìí pé
Àtibọ̀tán rẹ̀ ń dúró de ọ́, táwọn ará àdúgbò ṣe bó orí ṣe ni wọn mọ̀ pàdé àtibọ̀tán ń dúró de yìí.
Kìí ṣe ti ayé tọ́lọ́run ti parí tó ti ní díẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ìjọ tó bá gbé hàn wá làwa kàn rí.
Àfọ̀yẹ wàsílám, nǹkan bẹ́ẹ̀ nínú ayé.
Ọlọ́run ti parí.
Arábìnrin fa wailun lil umana'i qaumin, ègbé kọ́ máa bá ẹni ìfọkàntán àwọn àjọ kan tó ti pé yu'azzabunahum, ń wá ń fìyà jẹ wọ́n, àwọn fọkànlé ń sì fìyà jẹ wọ́n, wa ma amilu shay'an, wọn ò sì ṣiṣẹ́ dáadáa kankan. Wa fi qawli Bukhari, inú gbólóhùn àfa àgbà, àfa Bukhari, àfa ni yamutu yawma yamutu, àfa níjọ́ tí ó bá kú yóò kú jọ náà. Ẹni tá a bá wí wa huwa gashun li ra'iyatihi, ọba jẹni tí ń ṣèrú fáwọn tí ń dàjẹ́. Ẹ dákun, gbogbo aláṣẹ ayé ni ṣe é máa ṣèrú fún wa?
Àwọn náà máa dáhùn.
Ẹ̀yin náà mọ̀ pé ń ṣèrú fún wa, ẹ sì mọ̀ pé lágbára kan tó ju tọ́lọ́run lọ. Gbogbo kò tẹ́ wà ní ẹ kó ń bẹ́ yọ bọ́ sọ́wọ́ ẹlòmíì.
فكن في الناس مثل الجيش نفعا.
Ààyè tẹ́ wà ní. Lọ́ọ́ rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ sùjò bàbá rọ̀ fún ayé, ayé ó sì ṣàǹfààní látara omi tó bá bọ́lá rẹ̀ sùjò.
Kéèyàn orí bí ẹ̀sùn jò.
Ìwọ náà rí bí ẹ̀ sùjò.
فكن في الناس مثل الغيث نفعا ومثل المسك فوعا في المكان.
Àfa, kò síbi tẹ́ ẹ lè gbé tùràrí àlùmísì kí wọ̀, èyí tẹ́ ẹ pè pè fún bẹ́ẹ̀ ní bá fi pẹ̀ fún sàárè, ẹ bá gbọ́ bìkan wọn káì àfẹ́ wàsílà mo láìkì pẹ̀ fún yín.
Oòrùn dà.
Oòrùn dà. Kò sí, ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ẹrù kí ayé pẹ̀lú dáadáa, Ẹrù kí àdúgbò yín pẹ̀lú dáadáa, Ẹnì kí constituency yín pẹ̀lú dáadáa, ẹnì kí lẹ́yìn ọ̀gá jẹ́ ń tẹ̀lé pẹ̀lú dáadáa.
dáadáa. Lọ́wọ́ tẹbi tó mú lù yìí.
Ẹ lọ́ wo tẹbi tó mú lù.
Gbogbo nǹkan tó
A sì ń ké gbogbo ń tà rà.
Tọ́yọ kára ń tù fẹ́ àríra.
Àríra ń tù fẹ́ mọ́, ẹ̀yin sì ń sáyé lọ.
Kálukú fomi fà sókè ni.
Ẹ ṣe bọ́lọ̀ wò ní béèrè. Àfààní olórí kan wà ní wà báwọn kọ́ wá sí pé fìyà jẹ àwọn tó ń bẹ lẹ́yìn wọn. Illa harramallahu aljanna.
Yé kẹ́ ẹ fọ́ kan bẹ̀rù kẹ́ tó tù. Nígbà tó yẹ pé gúgúrú èbí gúgúrú àtẹ̀pà àti ìpanu èyàn sì lè yóò gbà mí dé.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe mú bákan mọ́ ni.
Kò ṣe mú bẹ́ẹ̀ mọ́ àlájì. Àfáà Islam kò ṣe mú bẹ́ẹ̀. Ẹnìkan wà ní máa ṣe báyìí illa harramallahu aljanna. Ànábì ní àfikọ́ lọ́wọ́ sí àlùjánnà lé wọ̀ rẹ̀. Ẹ̀ sì ń lọ múra torí kẹ́ ẹ bá wà àlùjánnà.
Ẹlẹ́kẹ̀ẹ́ tó pa mí.
Ẹ̀ sì ń lọ Mọ́kà torí kẹ́ ẹ bá wà àlùjánnà.
Ẹ̀wọ̀n mọ́sà tá a máa jẹ láàárọ̀ láàárọ̀. Ọmọ ti dowó.
Mọ́sà ti dowó gan ti kò ní
Ẹ tiẹ̀ wá lọ àwọn tí wọ́n láwọn ń bò ó, àwọn kan tá síbẹ̀ fún yín báyìí.
La ilaha illallah Muhammadu
Tí wọ́n ní táwọn náà rà làwọn ń tà.
Wọ́n ní táwọn àfọwọ́ Islam.
Kìí ṣe bíi tiwọn náà.
Asilamu aláṣẹ ẹ máa gbọ́ o. Fàáyínà kubarawu siyasiyina al-amsi. Àwa fẹ́ ṣe wáàsí fún yín ẹ̀yin olóṣèlú tòní. A sọ pé àfi gbogbo olóṣèlú tòní.
Ní tá a bá sì sọ ẹ̀yin la afẹ́ràn yín ni.
Afẹ́ràn yín làbí sọ.
Tán yóò dáa ni.
Fàáyínà kubarawu siyasiyina. Àfa àwọn Abdulgani gómìnà ẹ máa gbọ́ àfa. Àwọn olórí àwọn olóṣèlú tàná, àwọn àgbàlagbà tàná, àwọn olórí tàná, àwọn godfather tàná, àwọn tí ó sọ pé leader ni wọ́n, àwọn tàná, àwọn dà bí kò wátìhìn pẹ̀lú agbára wọn, wọ́n ti lọ. Faka annahum la ya'kuluna mina lazati dunya. Àwọn tá a rà àrímọ́nú ayé yìí, ọwọ́ àdàbí pé wọn ti jẹ gbádùn ayé yìí rí láwọn olóṣèlú tí wọ́n mọ̀ bọ̀ tọkọ̀ ọmọ ṣe yẹn. Wàkà annahum lam yajma'u lisiyasati fil ard. Ọ̀dà bí pé wọn ò jókòó ṣe mítìnì òṣèlú lórí ilẹ̀ ẹlẹ́rìí. Ìpè yàtọ̀ dídà ní kápàdé láago 6 o, ee bàbá wa ní kápàdé gbẹrẹ omi tí wọn mítìnì ń bẹ bá ti yẹn sí àmọ́nù yìí. Ọ̀dà bí pé wọn ò ṣe rí lórílẹ̀, wọ́n ti lọ. Siyasi yìí ó nálẹ́ yẹ̀wò. Ẹ̀yin olóṣèlú tóní, alaykum bi wa'dikum. Àdéhùn tẹ bá bá ayé ṣe dọwọ́ yín o. Bẹ́ẹ̀ bá mú sí Ọlọ́wọ́n jẹ yín yà o. Bẹ́ẹ̀ bá mú sí Ọlọ́wọ́n làálàá sí yín o. Tíra ní sọ o. Alaykum bi hifzil amana.
Hifzul amana.
Hifzil amana. Gbogbo olóṣèlú tóní, àmánà dọwọ́ yín o. Wa kullukum ra'in. Gbogbo wa yányá ńlá dára jẹ. Wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo wa yányá ni wọ́n sì bí lórí ẹnu tá à ń dájẹ́ bó la sì dájẹ́ sí. Thumma siru fil ardi. Ẹ̀rìn lẹ́lẹ̀ lọ, ẹ jáde ẹ̀rìn ìlú lọ. Nínú báàgì tó gbé dání. Wa sharaba al-ma. Ó mú mi tán. Wa nasiya kaysahu fi sahil bahr. Ó wá gbàgbé àpò sí ẹ̀gbẹ́ etídò.
Ibi ó ti mú mi.
Ibi ó ti mú mi. Faja rajulun. Ọkùnrin mi bá tún dé. Wàrà hazi kaysan lọ́ba rí báàgì yìí lẹ́lẹ̀. Wa nasara fiya fawajada fiya mal. Ọwọ́ àwọn àpò wò báyìí. Owó ni fahamalaha ọba gbé wàtara kalima wasara sara shadida. Wàtara kalima ó fò mílẹ̀ kò mú mi wá fẹ́ wàsílám.
Ó ti ró mi báwọn.
Kò mú mi mọ́.
Ó ti ró mi.
Wasara sara shadida. Ọwọ́ àárín ilẹ̀ mọ́ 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 mọ́. Hatta jalasa fi tahti shajaratin. Títí ó fi wá dábẹ́ igi kan, ó wá jókòó lábẹ́ igi ni. Wa huwa yafrahu al-ma bil-mal. Tí ń dunnú pẹ̀lú owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni. Fanama tahta shajara. Afẹ́ wà sáà orúgbé lọ.
Ó mọ̀ pé òrùn kìíní.
Wàjá rajulun ila tahti shajara. Ọkùnrin ìpín ìtúndé.
Ó dà mẹ́ta.
Òun bọ́ ọbọ̀ sábẹ́ igi. Liyastarih tahtaha, láti pé kó wọ́n sinmi lábẹ́ igi ni.
Nínú ẹ̀kọ́ wọn lábẹ́ igi yìí yàgbé dé.
Ààyè tó gbé ó wúlò nínú ẹ̀kọ́ nù. Bẹ́ẹ̀ àáfàá ẹ̀wọ̀ Islam. Ìgbà tó ń bọ́ sábẹ́ igi pé kó wọ́n sinmi, fara'ahu annahu na'imun, ọwọ́ àdìgbé ọkùnrin lóhun eléyìí ti sùn lọ. Fahamila kaysa wa sara sara shadidan. Lòun náà bá gbé báàgì.
Òun náà tó rí yìnyín àyàn.
Òun náà tún ní màá wa ba'da muddatin zakara al-awwal.
Tó
Wọ́n wá ṣe díẹ̀ lẹ́yìn gbèrègbè tán.
Atẹ́gùn fẹ́ sísọ̀ ń lọ́pọlọ.
Ẹ atẹ́gùn fẹ́ sí lọ́pọlọ báyìí. Ọ̀ràn tí. Wantaba thani. Ẹlẹ́ẹ̀kejì òun náà jí. Wa huma taliba dhalika al-kays. Àwọn méjèèjì ni wọ́n ń wá owó. Àpò ni wọ́n ń wá kí.
Falaki ya thalithu fi makani. Wọ́n wá pàdé ẹlẹ́kẹta gangan, wọ́n pàdé òun náà láàyè ni. Faqala al-awwal, ẹni àkọ́kọ́ wá sọ pé maliya, owó mi o. Waqala thani, ẹlẹ́kejì náà dáhùn, mali, owó mi o. Waqala al-akhar, ẹlẹ́kẹta náà ń pé mali mansar ẹ la ilaha illallah, owó mi. Àwọn mẹ́ta kí mo ṣe owó. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá lé, àwọn afẹ́ bí yín léèrè, man sariqu minhum, ta ló lè nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ta ló jalè?
Ta ló jalè nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Yá ala Nàìjíríà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, tafakkaru, ẹ̀jẹ̀ ronú, mina àyìnà ji'ina, ibo là á ti ń bọ̀, wa ila àyìnà tazahabu, ibo là á tún lọ o. Ọkọ̀ mi tún dé, a tún fẹ́ wọ ọkọ̀ mi o. Wọ́n ti ń pèrò gáréèjì o.
Wọ́n ti ń pèrò sọ́kọ̀.
Wọ́n ti ń pèrò sọ́kọ̀ gáréèjì, wọ́n ti ń pèrò sí Ọlọ́run tó dá ayé àwọn rú. Ṣé ìdàrú ẹ wo iye ọdún yìí ni sáàlì káwà ní tí wọ́n ṣe wọ́n sí kà ní tẹ́ ń pé wọn ò bójú yín jẹ́ láwọn tó sì ti bọ̀ láyín jẹ́ lẹ́yìn tẹ́ ń gbà ní ọmọkẹ́ ti gba tàwọn ọmọ yín.
Ọlọ́run sì ní mi ò ní sàbòsí fẹ́ nìkan.
Ọlọ́run sì ní wò ní sàbòsí fẹ́ nìkan. Wọ́n fún yín lówó ni tí wọ́n bá ṣe tẹ́ ẹ fẹ́ tó bóòlù ẹ ti yẹn wájú Ọlọ́run. Wọ́n fún yín lówó báyìí, àtẹ̀yìn tí wọ́n gbówó fún pé ẹ máa lọ ká wọn mọ́lé. Àfẹ́ ìwà Islam, ṣé dandan ni kí wọ́n máa ká yẹn mọ́lé pé ẹ tiwa ni ẹ ṣe o, 10,000 ẹ bá ti dìbò fún wa?
Àwọn àwà kan bẹ tí wọ́n bá ti Àwọn àwà kan bẹ tí wọ́n bá ti wù kò nídìí kọ́ ẹsẹ̀ lọ́ọ́ bá yẹn lé mọ́.
Ṣé ó nídìí? Àfẹ́ ìwà Islam, ìlú òyìnbó tí gbogbo wọn ń jalè tí wọ́n kó wa lọ, àwọn ègbówó kẹ́nìkan mọ́lé.
Ìwà ni wọ́n.
Ẹ dìbò fún choice yín.
Àwọn ti wà sí ìlú ni.
Wọ́n ti ṣe dáadáa sílùú, kò sí wàhálà kankan.
Ẹlòmíì ọkọ rẹ̀ wọ́n kàn wá kiri.
Ẹ máa wo.
Àti máa gbókọ̀.
Bí bá ti ń kú bí ọ̀la ni wọ́n máa wọlé kí lóru ni wọ́n máa rìn kiri sí pẹ̀lú mọ́tò lóru. Wọ́n wà lọ́dọ̀ wọ́n jí wọn nulẹ̀ ní ẹgbà ẹ bá ti dìbò fún wa 10,000.
Ohun tí ẹ wá ní ìdè yìí wọ́n nísìnyí, gbogbo àwọn dáadáa tí ń bẹ ní kálukú wọn bá ti ṣe, ọkọ̀ rẹ̀ la fẹ́ mọ̀.
Ọkọ̀ rẹ̀ la fẹ́ mọ̀.
Tá a bá ti mọ̀ tó ṣe yìí nísìnyí, àwọn olóṣèlú yìí òun la dìbò.
Òun la dìbò. A tale lẹ́yìn àpótí Ramadi Rasaki ni a òun la dìbò.
Tó lóun tó ṣe yìí.
Tó ṣe ni òun la dìbò.
Lágbájá.
Àpótí kìíní ni òun la dìbò fún ládùúgbò wa torí tó ṣe fún wa ni.
Wọ́n bá ti ṣe yìí.
Bí wọ́n bá ti ṣe yìí kọ́ láà ń búyàn lówó kẹ́ ẹ tó dìbò, àmọ́ àwa lọ gbowó káwọn mọ́lé yìí. Ẹ́ àfẹ́wà Islam ọ ọ ọ ọ.
Àbòsí ni ká lọ jìnnà sí ni.
Àfẹ́wà Islam, kí lẹ́ni á jìnnà sí torí tiẹ̀ mọ́ tẹ́yẹ̀ wí mọ́.
Tí yẹn wí bẹ́ẹ̀, ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan. Ẹ wá ní sèǹfààní.
Bẹ́ẹ̀ ni, ìran méjì ni.
Sọ́là.
Bí wọ́n bá ti lálàáfíà tí wọ́n dà, Gbogbo ayé yóò sì dà.
gbogbo ayé ló sì dà. Wàyí za fásádà.
Bí wọ́n bá sì ti bàjẹ́, gbogbo ẹ̀ ló bàjẹ́ yẹ́nyẹ́.
Umma. Ànábì wa ní ẹ̀ mọ̀ tí ń sọ fún yín nísìnyí. Al-ulama wal-umara.
Al-ulama wal umara, àwọn méjèèjì ní sìn àwọn náà nù.
Ànábì ni wọ́n sọ̀rọ̀, ànábì wa gbọ́rọ̀ àfa àmúyà yìí. Ànábì ní al-alimu wal-ilm wal-amal fil janna.
Tọ́.
Ọkọ̀kọ́ fẹ́ sọ̀rọ̀ aláàfáà dé.
Ọ̀ya ẹ̀ máa wí, à ń gbọ́.
Al-alim, ẹ̀ ráwọn àfa àtẹ̀rí mu. Àwọn àfa tẹ̀ tí mọ̀ ní. Wal-ilm, ìmọ̀ gangan tí wọ́n mọ̀ tí wọ́n fi dà àfa.
Bẹ́ẹ̀ ni.
Ànábì fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Wal-amal, àti Ìmọ̀ máa kọ́yàn pé kéèyàn ṣe.
Àti iṣẹ́ tí wọ́n ṣe.
Ó di mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ànábì ní fil janna. Ẹ bá wọn mẹ́tẹ̀ẹ̀ta wọn láti janna.
Láwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn.
Àfa àti ìmọ̀.
Ó di méjì.
Àti iṣẹ́ tí wọ́n fi mọ̀ sí.
Àáfà àti mímọ̀ rẹ̀ Àti tọ́mọ̀ àti iṣẹ́ tó wá fi ìmọ̀ rẹ̀ ṣe ń gbà tó dà àfà tán.
Tọ́mọ̀. Tó fi dàfà. Fil janna.
A jẹ́ pé bàbá wa Lájí àgbà, bàbá Lágége, bàbá Lágbàjì, àáfà àgbà, Ṣéwù Álímì, ọmọ Ahíyà, Kòbúrí Kàràtú, Bẹ̀lẹ̀gọ́rẹ̀, Ńlẹ̀ kọ̀rọ̀, gbogbo wọn báwọn yẹn tá a tún dápọ̀ àwọn mi, a jẹ́ pé a bá wọn lájẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn nìkan wá kọ́.
Tàtún ni.
Wal ilm, ìmọ̀ tí wọ́n mọ̀ tó sọ wọ́n dà fà.
Àti mímọ̀ tá a fi mọ̀ wọ́n Tó fi dẹni tí wọ́n lọ láyé tí wọ́n sì tán láyé.
Ó di méjì. Wal amal, iṣẹ́ eré tí wọ́n fi mọ̀ ní sí i. Iṣẹ́ torí ìmọ̀ tọlọ́hun tá a wí, gbogbo sẹ́tẹ̀ bá rí téèyàn bá fi ìmọ̀ tọlọ́hun sí, iṣẹ́ eré náà ló jà sí. Tọ́ wọ́n ní fàyíza lam ya'mal alimu bi ilmi bima ya'lam, wàyíza lam ya'mal alim bima ya'lam, kana al-ilm wal-amal fil janna.
Ẹ wá rí àáfàá tó bá wá ṣe kíni tí kò ṣiṣẹ́ pẹ̀lú ìmọ̀ rẹ̀. Akẹ́kọ̀ọ́ sẹ́yìn gbọ́ báyìí.
Ẹni tí ń wò yìí ni.
Kò ṣiṣẹ́ pẹ̀lú mímọ̀ rẹ̀, ọ̀tọ̀ ni mọ̀ lára ẹ̀, ọ̀tọ̀ ní iṣẹ́ tí ń ṣe, kò ṣiṣẹ́ rí. Ó Allahu Akbar, àbáyé ni mo bí ń gbọ́, kò fi mọ̀ rẹ̀ ṣiṣẹ́. Tọ́ wọn wá ní kò sí ní tó kù ń bẹ̀. Ẹ̀ rí kánà al-ilmu wal-amal, ẹ̀ rí ìmọ̀ àti iṣẹ́ ń fil janna, àwọn wà lìjánná.
La ilaha illallah.
Wa kana al-alimu fin nar.
Subhanallah. Pẹ̀lú mímọ̀ rẹ̀ tó ní ìhùn náà.
Àáfàá tó wá di pé òun ò lo mímọ̀ fi ṣiṣẹ́ rí òun, òun nìkan ni ó wà wọ̀ náà.
Ìṣẹ́ni bọ́lá wọn ṣàbòsí.
Wọ́n ní al-adil hasanun, al-adilu hasan, ìmọ̀ ṣe déédéé. Ọlọ́run yìí sọ bá a ká tọ́lá àwọn mẹ́ta kan kẹ́kẹ́ wẹ́rẹ́, àwọn náà jáde ńlé, wọ́n wọ́rọ̀ ajé lọ.
Àwọn mẹ́ta ni wọ́n.
Ẹ mẹ́ta ni wọ́n wọ́rọ̀ ajé lọ.
Wọ́n wá jáde nílé, wọ́n wọ́rọ̀ ajé lọ.
Torí kéèyàn ó kù ńlé kọ́ wá bó ti jẹ bó ti mu, kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Wà lọ́nà àlàyé. Á ń gbìyànjú ń lu wa yìí, Ọlọ́run pípa mi ọkà ó lè jọ ọdún kejì.
Ọ̀dà afẹ́wà Islam, ṣé mo lè ní warehouse kí n máa ta gbogbo nǹkan ní in bulk, bóyá Maggi in bulk, Milo in bulk, káwọn yẹn máa wá kó lọ́dọ̀ mi?
Àbóròró.
Àbóròró, Ọlọ́run jọ̀dá fún yín. Àbóròró.
Àbóròró.
Káwọn yẹn máa kó mọ́rúwá wá, káwọn máa wá gba ọjà, káwọn yẹn máa gbé bọ́ọ̀sì wá, kémi náà ní bọ́ọ̀sì kí n máa fi distribute káàkiri.
Ọlọ́run pẹ̀lú
Ṣé tí ó sì jẹ́ pé àfọ̀n wá sí ni mí.
Ọ̀dà púpọ̀, àní kùlíyàtò tìjára ń bẹ Káírò.
Àwọn tí máa sọ pé ẹ̀rọ àfa àwọn náà wọ́n tún ṣe kínní, wọ́n á lọ tajà, wọ́n ń tò rúrú bá bó lápá mi lè.
Ẹ jẹ́ wí kẹ́lí wọ́n máa wí, wọ́n lọ ta káàdì fáwọn tí ń ṣe, wọ́n lọ ka recharge card fáwọn onífóònù. Kò fẹ́ jẹjẹ kújẹ.
Kò fẹ́ jẹjẹ ẹ̀yà yìí, kò fẹ́ jẹjẹ kújẹ ni.
Káàfó sòwò, kò sí kankan sí lọ́nà tó dáa.
Ṣé lọ́nà tó dáa.
Àwọn mẹ́ta yìí bá jáde ńlé fúnpa fẹ́ lọ wọ́rọ̀ ajé lọ, wọ́n sì lọ. Lílọ tí wọ́n lọ, ìyẹn ti lọ lójú ọ̀nà lásìkò ọjọ́ wọn àná. Lílọ tí wọ́n lọ dé, wọ́n lọ pàdé nǹkan kan lójú ọ̀nà bíi àlúùlù.
Àlúùlù.
Àlúùlù wọ́n padà òun náà lélẹ́yìí láàrin inú ìgbẹ́ bíi góòdì. Lílọ tí wọ́n lọ dé, wọ́n bá rí kí ni alẹ́ yìí, wọ́n tún wọn di nǹkan. Ẹni tí ń wọ́wọ́ lọ tó wá pàdé yìí lọ́nà, tó o bá rówó tẹ́lẹ̀, kí lè rà?
Ebi yìí náà ló fi rà.
Owó rèé ẹ̀ ń jẹ́ mọ́. Wọ́n ní walakin fil umara ahasanu, déédéé tá a sọ lẹ́ẹ̀kan Ọ̀dà púpọ̀ òun, àmọ́ gbogbo aláṣẹ tó bá wá mú déédéé ní iṣẹ́, òun wá dáa jù.
Bẹ́ẹ̀. Ìjẹ́ pé gbogbo aláṣẹ, gbogbo olórí tó bá wá mú déédéé dọ́gbadọ́gba ní iṣẹ́, òun ló fi dáa jù láyé.
Ahasanu. Wá dáa jù tó torí pé
Kọ́dà yóò rọ́dọ̀ Ọlọ́run dé sí.
Yóò kúrò láyé tán, yóò dẹ̀ yìí.
Kí làá fi ń ṣàdúrà fún Yar'Adua?
Yóò dẹ̀ ní àpọ́nlé.
Kí làá fi ń ṣàdúrà fún Yar'Adua?
Torí kò ní déédéé.
Déédéé ló ṣe ni.
Torí àwọn tó ń ṣe déédéé wọn, àwọn ewu táwọn jẹ o.
Kí làá fi ń ṣàdúrà fáwọn tàná?
Wọn ewu táwọn
Kí làá tó fi ń ṣàdúrà fáwọn tàná láwọn àdúrà òríjínà?
Ọdún òríjínà.
Ìjẹta, kí làá fi ń ṣàdúrà fún wọn? Àwọn ìjẹ́ ní kí làá fi ń ṣàdúrà fún wọn? Dáadáa táwọn náà ṣe ni. Kọ́dà tòní náà ṣàdúrà fún.
Fún ti kálukú bá ṣe.
Fún tóun náà bá ṣe.
Àṣekẹ́ lórí ó ṣe dáadáa, òun ló tún àwọn edun táwọn jẹ, wọ́n dà àwọn edun tọmọ wọn. Ẹ wo òjíṣẹ́ ńlá Muhammad ńgbà tó débi tí àyẹ̀ ti béèrè pé ìrí ànábì béèrè tó bá fẹ́, òun àtọ́lọ́hún wọn kóra wọn lójú báyìí. Wàkánà káàbà kàwùsẹ́yìn àwọn àdínà ó súnmọ́ lọ́wọ́ ọlọ́wọ́ ní sẹ́lìmà torí ìrí ànábì tó yóò dé yìí béèrè tó bá fẹ́. Ẹ̀gbọ́n tí ó béèrè ní má taf'alu bi ummati.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ma taf'alu bi ummati.
Fatima ti ń bẹ láyé gbà náà.
Kò béèrè Fatima ọmọ rẹ̀ o.
Àwọn ọmọ rẹ̀ ń bẹ láyé.
Kò béèrè àwọn ìyàwó Kò ànábì ò béèrè wọn o.
o. Ó níyàwó. Ọlẹ́bí o.
Èyí tẹ̀yìn ń káwọn ti yín lọ India bí nǹkan bá ṣe wọ́n, táwa wá ń lọ síbí tí wọ́n fi síbí kà fún wa, àṣáájú lànàbì kò ṣe báwọn.
Tó bá ṣe pé mùsùlùmí ni ọ́, tó gba lóhùn gbọ́, tó sì gbàdúrà kúránì àtàlẹ́ Ànábì rẹ̀ ni o.
Ẹ wà nẹ́bí o.
Ma taf'alu bi ummati.
Ẹ wo tó kọ́kọ́ béèrè.
Kí ló ṣe fáwọn ìjọ mi?
Kí ló ṣe fáwọn ọjọ́ mi?
Ó ní agbára kó ní ẹbí mi.
Gbogbo àwọn ẹbí mi, àwọn Kùrẹ́ṣì. Ànábì lágbára kó sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n bàbá ń bẹ òun náà láwọn àbúrò.
Bẹ́ẹ̀ ni, kò sọ, kọ́dà kò dákọ̀ ẹnìkan nínú ẹbí ẹ̀.
Ọwọ́ àdàkọ àwọn ìjọ mi tó Tó kó fún mi.
Àwọn ìjọ. La ilaha Muhammad Rasulullah.
Kí ló ṣe pẹ̀lú wọn? Ìwà kan nù.
Ọlọ́ba wa kí ànábì Muhammad.
Ọlọ́run wa ní ah ó ti èyí ti fẹ́ pọ̀ jù.
Ọlọ́run bá wa kí Ànábì.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bá Ànábì tí ń sọ Inni ummati ajirni minan nirani qala na'am na'am.
Ọlọ́run bá wa kí Ànábì.
Ó ní
على من قال
ya Rabbi ummati. Tó ti gbọ́.
سلام على من قال
Ya Rabbi ummati. Ẹ òbí ṣe ń kébi kó wà mẹ́jọ náà.
Àjírí ha.
Nirani qala na'am na'am.
Òkú ajé tó mọ̀.
Ọlọ́run kọ́ bá wa kẹ́ ẹ ní àdúrà tẹ̀sí fún àdúgbò lè rántí orí.
Bẹ́ẹ̀ ni.
سلام
Àánú Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ni tó ṣe pé qala ya Rabbi ummati.
من
Ẹni tí ń sọ pé àwọn ìjọ mi, ìjọ mi, kọ́dà kò rántí ara rẹ̀.
Ìbò sí ìjọ lókè kò kí kọ̀rántí ara ẹ̀, kọ̀rántí ẹbí, kọ̀rántí ọmọ.
Kò rántí ara rẹ̀ débi pókù láyé, ànábì òfógún kankan ní.
Ẹ̀yin aláṣẹ tòní ẹ̀ sì ń wá lọ Mọ̀dínà, ẹ̀ wá kọ̀sí ẹ̀. Ẹ̀yin aláṣẹ tòní ẹ̀ ń lọ Mọ́kà, ẹ̀ kọ̀sí wọn, ẹ̀ rí.
Ẹ̀ ń yọjú kótókótó ẹ̀
Ẹ̀ ń lọ́jú kótókótó, ẹlẹ́ǹkìsì, ẹlẹ́ǹbọ̀wọ́ kọ̀ bọ̀ yín lọ́wọ́.
Ìtò ṣe rèé.
Ànábì jáwọ́ gbà lọ́wọ́ ẹlòmíì kò sí mọ̀.
Ìtò ṣe rèé.
Ẹlòmíì ń lọ ẹ da gbogbo ẹ̀rú tán, ẹ fìyà jẹ wá tán, ẹ wá lọ kiri bá jáde àṣìwádùn, ẹ lọ kókó òsì wálé, ẹ ṣe dáadáa.
Ànábì ní ń béèrè àwọn ìjọ mi ẹ̀ ṣe dáadáa, ìwà rẹ̀ ní ẹ kọ́.
Bẹ́ẹ̀ jẹ òkúta ajáàlẹ̀ àṣìwádùn yóò yà wú yín nù ni, kì í wọ̀ pé kádùá yín ọgbà àfi kẹ́ ẹ tọ́jú wa.
Ẹ wá gbogbo tọ́lọ̀ Ọlọ́run wa ń dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀nà ah unzila alayhimu rahma.
Unzil alayhimu rahma.
Ah, ìrẹ́ ànábì fún tó ṣe yìí, àwọn ìjọ rẹ̀ ń tó kúkú fẹ́ náà.
Ẹ̀rọ kọjá kí mo ṣe Ọlọ́run.
Allahu akbar, Allahu akbar. Ẹtún jẹ́ sọ pé sallallahu
Sallallahu alayhi wa sallam.
Fún àwọn ìjọ rẹ̀.
Unzil alayhimu rahma.
Ọ̀dà fún tó wíwùn àti fẹ́ tí mo ní sí ọ. Àwọn ìjọ rẹ̀ ń sọ ìkẹ́ mi kalẹ̀ lé wọn lé.
Ṣé náà kì í sọ yìí? Sáwọn eléyìí tọ́jú wa ni.
Ń sọ yìí bí ìbá ṣe pé kí Ọlọ́run.
Ṣé táwọn wọ̀nyí rántí wa?
Kálukú ò ti kú tán.
Bí èyí bá ṣe kí Ọlọ́run sáà ti kú tán ni. Àní wọ́n wọlé gbé èèyàn ìkọ̀ọ̀kan wọn, ìbò ni wọ́n palẹ̀ mọ́.
Ó yẹ kẹ́ ẹ mójútó
Èyí tó yẹ kẹ́ ẹ mójútó nù, kẹ́ ẹ gbàgbé ìbò. Bẹ́ẹ̀ bá jẹ́ lérí dáadáa ni, kẹ́ ẹ gbàgbé ìbò yányán, kẹ́ ẹ gbàgbé mítìnì ìbò lẹ́sẹ̀ dìbò.
Ẹ kọ́kọ́ mójútó náà.
Pé kí ni wọ́n ń jí wọ́n gbé àwọn tí ó dìbò fún wa náà ni àwọn tá a ṣe nǹkan lélẹ́rí náà ni.
Ah, Ọlọ́run
Àmọ́ bẹ́ẹ̀ tí màgbẹ́ kúkú ṣe nǹkan kan lé alẹ́ rí, àpò yín lẹ̀ ń kówó sí.
Unzil alayhimur rahma.
Ẹ máa retí àti bọ̀ tán.
Ń sọ ìkẹ́ mi kalẹ̀ fún wọn.
Ẹdún ẹja àná sí o.
Kí ni?
Sẹ́wọ̀n pé last program wà láti. Ṣé ẹ̀ tún ẹ̀ mọ̀?
Mi ò dá kan mọ́.
Program tá à ń ṣe lọ́wọ́ yìí, ó ṣeéṣe kí wọ́n má gbọ́ àmọ́ lásìkò yìí o.
Fún ti eré ètò eléyìí.
Eré ètò yìí lè já wà yìí, wọ́n lè má gbọ́ àmọ́.
Ok, bóyá lè má sí kù mí wá. Bóyá.
Àní tí ó ti tán. Abẹ́ ẹ̀gbọ́n tá à ń wí ni.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ti pé ẹpísọ̀dì wọn. Ok. Ọ̀dà ẹja máa wò ó bọ̀.
Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run lágbára, a lè wá rí lómi tí ó pé kọ́dà ọdún kan òun san ẹ̀yin àfa yẹn máa bá ètò lọ. Ibẹ̀ nínú ọmọ ànábì Ádámọ̀ tí ó sì.
Tọ́rọ àwọn mẹ́ta kan la ní wọ́n lọ.
Àwọn ẹ padà parí ẹ, ẹ jẹ́ á sọ̀rọ̀ ìtàn ni. Ẹ̀yin tọ́lọ̀ bá kẹ́, tọ́lọ̀ òun sì gẹ̀, ẹ dákun.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí kò ní dúró.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ní 101.9 Sobi FM, àfẹ́ kó sùn kọ́mọ́ wàá jí mọ́. Àfẹ́ ká máa bá a lọ báyìí káwọn èèyàn máa ṣàǹfààní lára ẹ̀ báyìí. Ẹ dákun tó lọ́wọ́, ẹ̀yin tọ́lọ̀ bá kẹ́, ọ̀pá Musa ń bẹ, ẹ pè é. Ọ̀pá Sóbí, ẹ òun náà ni Musa, Musa ọ̀pá Sóbí, ẹ dákun ẹ pè é. Kẹsì bẹ́ẹ̀ bá ti ṣe fún àfẹ́ kẹ́tò yìí, àfẹ́ kó dúró kọ́mọ́ máa wáyé má bẹ́ẹ̀ yẹn o ti rí nù.
Tó ẹ wá rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọn etí wọn rí dé owó ọ̀dà kàràmùkàrà.
Ẹ jẹ́ wọn máa gbọ́.
Owó ah níta wà lónà ló lọ sí ọmọ tó kù mbẹ ebi wa dé báyìí lọ́sẹ̀ kọ̀ọ̀kan lọ́sẹ̀ tó ń jẹ tí.
Oúnjẹ tá a jẹ wá ọ̀kan lọ́ọ́ kà àwọn méjì.
Níbi ó ti lọ dé àwọn méjì, èrò míì ti dé.
Owó la pè é.
Èrò míì ti dé.
Bówó lọ́dọ̀ tiwa náà ní ní sí bí ìbá ṣe pé abábẹ̀rù Ọlọ́run àti sàárè.
Ọkọ mi náà ń bẹ, ọkọ mi náà ń bẹ, yóò ti kọ́ ní iye tó wọ́n tó báyìí màá fọ́ iye báyìí. Owó dédé.
Tó bá fi lè fẹ́ mi.
Ìwọ̀n fọkàn di.
Tó bá fẹ́ mi gbogbo orinṣẹ́ máṣíìnì ẹ̀yìn máa bẹ́ẹ̀ rà.
Kò padà rà.
Èló wọn tàn gàmbàrí.
Kò padà rà.
Ó di kóhùn rí owó ẹ̀tẹ́ dé. Tọ̀hún ọmọ wa gbé. Ebe ẹ̀sìn lẹ́yìn ra máṣíìnì àtàwọn orinṣẹ́ mi. Ńgbà ni ní ìfẹ́ lóru bò ń lójú. Èló lèmi náà ń gbà lówó oṣù ọmọ yẹn ti ń gbà ní. Yàá ìlà ọ̀sàgbákò àlìkáwà ní tó ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn aláṣẹ wa àlìkáwà ní tẹ̀sí tẹ̀sí.
Àwọn méjèèjì bá ti yí wọ́n yí lù padà. Èyí tó lọ yìí bọ́ bá ti dé tó gbóúnjẹ kalẹ̀, àwọn pàǹgì ni. Àwọn làǹgì lérí kówó yìí ó lè bá tó àwọn àpín. Àwọn wà mẹ́ta làwọn bá pín sí tẹ́lẹ̀, àwọn wà dá sí méjì déédéé. Tọ̀hún náà lọ dé mi títí ránjẹ lọ́wọ́, òun náà ń ro èrò.
Yé.
Bí n bá ti róúnjẹ yìí ni mo yọ tọ́ nǹkan sí i.
Òwe kúté.
Níwọ̀n bá tọ́ sí tán fún wọn, báwọn méjèèjì bá náà tọ́ ni.
Kó wọn máa gbowó lọ́dún.
Wọn nìkan ni wọ́n máa gbowó.
Àdánwò lówó àfáà.
Ẹ dákun, gbogbo àwọn èrò dáadáa ní ẹrù lérí wa. Gbogbo nǹkan ṣe ẹ̀rọ owó tẹ̀ rí wọn yóò tẹ̀lé máàlà man yuhib wa man la yuhib. Ọlọ́run ní ìyẹn máa fún ẹni ọba wù mí lówó, èyí sì máa fẹ́ni tí ò wù mí lówó. Wala yu'til iman illa man yuhib. Èmi ò ní fún ẹnìkan ní kó gbà mí gbọ́ àfẹni tí n bá nífẹ̀ẹ́ sí.
Àfẹ́ tí mi Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí ni yóò gbà mí gbọ́ dáadáa.
Ẹni tí n bá nífẹ̀ẹ́ sí.
Mi ò ní pa kan mi pọ̀ mọ́ mi.
Ìgbàgbé Ọlọ́run ní kí yálà ní a bá ti gbọ́ Ọlọ́run gbọ́ kò ní máa ṣe nǹkan, kò ní dàrú.
Kò ní dàrú.
Tọ̀hún ra oúnjẹ tán dé, ọ̀dà nǹkan sí i. Tọ̀hún náà ń gbóúnjẹ dọ́dọ̀ wọn, wọn ní ah káfíńtì ọgbọ̀n pé ọdí ẹ oúnjẹ yìí mọ̀ dáa, oúnjẹ ẹ̀rù wọ́n ń gbé kalẹ̀ dé, àwọn ti tọ́jú gbó wọn gbó mọ́lẹ̀.
Wọ́n fún lọ́rùn pa ni.
Pa á ní wọ́n tọ̀ wọ́n ní àwọn tó kù bẹ́ẹ̀ jáwọ́ kọ́kọ́ wá jẹun káwọn tó wá pín owó sí.
Yá jẹun náà ká tó wá Bó láwa káwa pín owó sí méjì.
Wọ́n de ètè bó oúnjẹ.
Wọ́n ń jẹ túwó tán. Wọ́n tún la ọbẹ̀ tọ́lá bùlà ló ń gbà.
Wọ́n jẹ kú mọ́ ni.
Àbùlà lọ́gbà torí kó gùn ọmọ lè ba tètè hàn nínú.
Àti pọ̀nmọ́.
Àti pọ̀nmọ́ tó kátì.
Bàbá wọ́n
Wọ́n ńlá kàkẹ́ àwọn jẹun tán tí wọ́n ńlá níbẹ̀ náà wọ́n gbà lọ.
Owó padà síbi tó yẹ kó wà. Ká ṣe déédéé bẹ́ẹ̀ ń òun dáa púpọ̀ ibi táwa dúró lé ní. Asakha hasanu, asakha hasanu.
Àsàkáò hasanu, ọlọ́rẹ.
Ọrẹ.
Ọ̀dà.
Ah, ọ̀dà.
Ẹ máa tọrẹ. Ẹ máa tọrẹ.
Ọrẹ láàní. Àbáyé kó bí ọrẹ ti mọ́ wa látà ń tọrẹ ni.
Bẹ́ẹ̀ni.
Mọ́sálásí kọ̀ọ̀kan wọn ti fi wọ́n ha gàrí, wọ́n ha ìlú bọ́, wọ́n ha kankan. Kálukú ọmọ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbà. Ẹjẹ́ nìkan dá lẹ́kùn fẹ́ ha nǹkan nísì.
Ah, àbá.
Ọlọ́mọ dídùn tí wọ́n bá dùn gan.
Ọlọ́run má jẹ́ wọn pààyàn síbẹ̀.
Tọ̀. Nígbà tí Kò sí tẹ́lẹ̀.
Oúnjẹ ìdàtọ́ bá dámà rí jẹ. Ẹ̀yin ẹ dájọ́ jọ wò. Ẹ dájọ́ pé ẹ fẹ́ kó mọ.
Ẹ àwọn èèyàn wà.
Àwọn èèyàn ti lọ, àkàrùkù náà ti wá gbọ́n. Aago 1 sáago 2 lábàná.
Ọlọ́mọ sì ń kó mọ tán. Ó ti jáde.
Ọlọ́run jẹ́ àpẹẹrẹ òun náà ó ti ta mọ́tò pa, ó ti lọ.
Ó ti lọ.
Ọ̀rọ̀ ká máa gbé àkànbí ọmọ rẹ̀ ìròyìn ọ̀pọ̀ yìí ń kọ́, ó ti lọ.
Àṣé ká máa tọrẹ yìí máa ọ́ dáa púpọ̀ fa. Òun tá a bá ń tọrẹ náà kò sí onímọ̀ à ní fojú tí ọ̀dà wòra wa.
Ojú dáadáa bẹ́ẹ̀ bá bọ̀, á sì máa kí á máa ṣàdúrà, àdúrà gidi la sì máa ṣe.
Kọ́là bí wọn bá rí.
Kọ́là bí
Bí ń rí ìfásitì mọ́tò ah alájò tó bá wọn.
Alájò tó bá Ẹ lọ wájú.
Ẹ lọ wájú náà. Àmọ́ ọ̀ fún wọn ní nǹkan kan ọ̀wá rí ìfásitì kọ́ ẹ máa bọ̀.
Àní wọ́n pé gbẹ́nu ẹ̀ sọ́nà òsì.
Ẹ wá díẹ̀ sí.
Ẹ wá díẹ̀ sí.
Ndí gbìn wọ́n bá bú ẹ̀yìn.
Àmọ̀ pé ti kàn.
Ẹ wá bá ń gbé àwọn èdè àwọn ò lè gbé ọkọ̀.
Àìjẹun látàárọ̀.
Wọn ni ọ̀rẹ́ tá a wá lọ́dà yìí walakin fil agniya'i ahsanu.
Ó bá a ti wá lọ́rẹ̀ dáa tóun bó ti wá dáa tó lọ́dọ̀ ẹni tó ti yẹ ká máa bá àdúráyé òun lọ́dọ̀ ọlọ́rọ̀.
Ntọ́lọ̀ nkẹ́.
Ẹ̀ tọ́lọ̀ kẹ́ tọ́lọ̀ wúrọ̀ lọ́rọ̀.
Akílódé tó wá ya wọn tó ń ya wọn síra rẹ̀? Ọ̀nlọ bu ẹyin jẹ lérí àtàn.
Àwọn ẹbí rẹ wá gbé ta ni kò ní láárí. Àwọn ẹbí rẹ wá gbé kí ni tí ọba ṣe kó ṣe.
Bá burú bá wá sí ọ, inú wọn wá ń dùn.
La ilaha illallah.
Àmọ́ bí nǹkan bá tiẹ̀ tiẹ̀ sí ọ, wọn bá mọ̀ wọn ní jó sí ọ.
Àfẹ́ wà sílámù yẹn mú jẹ́ yẹn báyìí sọ pé kọ́ máa jẹ wá mọ̀nà. Àdìkọ́ ló ń jẹ́ kí ni yọ gbá.
Allahu akbar.
Wọ́n sì takò síbítù wò sí gbó. Wọ́n pé kọ́dà wọ́n ti bá mi.
Dírẹ́fà.
Àní wọ́n ti bá mi sọ̀rọ̀ nísìnyí, wọ́n ní kí n sọ fún gbogbo yín pé ẹ máa lọ ilé. Pé inú àwọn dùn, àwọn ti rí wọn pé abẹ́yà ìdílé mọ́ ni.
Àní dírẹ́fà àtàwọn tí ń bá fọṣọ wọn kó sẹ́nu ọ̀nà. Wọ́n ní kọ́dà bọ́ màkà bá sọ àwọn chief bẹ́ẹ̀ nínú wọn lálàáfíà ọwọ́ ariwo sí kọ́ ló ń pa wọ́n ń jẹ lára rẹ̀ ni.
Wọ́n jẹ lára ẹ̀, ó tọ́jú wọn ni.
Àmọ́ wọ́n ṣẹ̀ wọ́n fún pé ẹ̀sìn ẹ̀rí òsì wo lẹ́rí nísìnyí ẹ bá ẹ̀yin gbà náà kọ́ gbà tí ọ̀rẹ́ wọn tẹ́lẹ̀ fi wọ́n sí.
Ká máa rẹ ṣé ká máa Ṣé wọ́n ti kú náà ni?
Ṣé ká máa sunkún ni? Àtìfẹ́ kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ wọn dẹkùn àbí kí ni sẹ́ máa tún ká máa
Bẹ́ẹ̀ ni tí bẹ́ẹ̀ kú wọn ni pé kọ́ ló wọn pa.
Kọ́ lọ́wọ́ pa ni. Àmọ́ tí n bá ń ṣe dáadáa wọn ò kọ́ nǹkan kan bẹ́ẹ̀ ti rí wọn yẹn wọ́n mọ̀ jẹ́ wọ́n sì kú sí.
Wọ́n sì máa pa yẹ̀yẹ́, wọ́n sì mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n fi Ànábì ọ̀nàwó kò tí
Náwó rárá, kò bọ́ ẹnì kankan lówó.
Kò tí ẹ̀ ní.
Ànábì ò ní bèlè yóò bú yàn.
Bákìrù nàbí yìí mọ̀jísà.
Bẹ́ẹ̀ ni.
Àìní rẹ̀ gan-an wọ́ndà ni.
Kàrámọ̀
Tòun ti bẹ́ẹ̀ tí wọ́n máa para wọn lọ lórí ànábì. Tí wọ́n máa para wọn lọ lórí ànábì.
Wallahi.
A ṣe mọ́lúdì, a ṣe gbá, a ṣàwo ni. Bàbá ṣe nífẹ̀ẹ́ tọlọ́hun, Ọlọ́run nífẹ̀ẹ́ sí.
Àwa tiẹ̀ ń ṣe fa.
Nífẹ̀ẹ́ tọlọ́hun tá a bá ṣe bẹ́ẹ̀ torí kankan kọ́.
Aláwa ń ṣe.
Ẹ ọ̀dà kìí ṣe fáwọn ní ọ̀dà.
Ẹ wọ́n làwọn kan ní ọ̀dà.
Wọn ò gbọ́n sọ bẹ́ẹ̀.
Bóyá bí wọ́n ti ń ṣe wọ́n ní ọ̀dà.
Èyí tí ọba
Nítorí pé ńgbà wọn bá túká tán, tán bá wá débẹ̀ láàárọ̀, wọ́n wà bá kínní sẹ́ńsì.
Ibi tàwọn míì.
Wọ́n ibi tàwọn míì. Wọ́n bá kínní rọ́bà dáàbò bò.
Àwọn ò ṣe àwọn ò ṣe mọ́lúdì.
Wọ́n ní wọ́n bá Àwọn ni ò ṣe mọ́lúdì.
Tẹ́ ẹ bá wo ní tànàbì ṣe nú ayé àti gbogbo bó ti ka àwọn àjọ rẹ̀
Ìgò mukumu wọ́n wá da gbogbo ẹ̀ lẹ̀.
Tẹ́ ẹ bá ṣe mọ́lúdì ànábì ijó àlàbí sì wọ́n máa gbà wẹ̀.
Òun ṣe mólídìí náà nù.
Ṣe mólídìí náà ni.
Bọ́ ọ bá sì kápá kó yẹn jọ ṣàánú àwọn èèyàn, pàápàá jùlọ lásìkò tá a wà yìí, ọ ṣàánú àwọn èèyàn.
Ẹ pa àwọn ọmọ kan tí wọ́n mọ tí wọ́n há lè burúdà. Ẹ wá jòkó ní mọ́sálásí, ẹ ráńdù ẹ wá máa jẹun. Wọ́n máa pọ́n ọ̀yá
Wọ́n bá ti kà á lọ, bó tún dẹ̀ kan, ìwọ tú àárín òun fún wa.
Ọ̀yá tú kí wọ́n náà wàá gbé báwo la yà sọ́lé wà sẹ́lẹ̀.
Daiman abada ala habibika khairil khalqi kulli.
Kí gbogbo wọn máa ṣe yàn kan.
Tọ́ba dà ní ọyẹ tú àárín òun fún wa.
Ẹ tú fún wa.
Wọ́n tú bò mí, inú yóò dùn.
Wọ́n túbọ̀ mí yẹn sì sọ.
Èyí ó sunkún. Ikú ànábì nǹkan mọ̀ sí ànábì.
Kọ́mọ̀ sí ànábì. Ànábì mọ̀ rí dààmú.
Akíndélé tọ̀ tẹ̀lé ọ̀rọ̀ ànábì dáadáa tó ní mọ́lúdì náà wọ́n jọ ọ̀rọ̀ à ń jà sí mọ́lúdì kọ́. Sáà ń tọ́ yẹ kó o ṣe olórí ó ṣe ń tọ́ yẹ kó o ṣe lára
Ẹ wá mọ̀ kòkòrò tẹ wá gbé àtàwọn àtànábì láàdẹ̀ máa ṣàwádà.
Ẹ ní ṣe.
Ẹ ní sí àwàdà. Ẹ jẹ ìyá.
Ẹ torí bá ẹ sọ̀rọ̀ kẹ́lẹ̀ kan pé ẹ à ń bà ànábì lọ́wọ́, ànábì já ọwọ́ rẹ̀ gbà lọ́wọ́.
Àlọ́ jáwọ́ gbà lọ́wọ́ ẹlòmí ajá àlẹ́ àṣìwádùn ọkọ̀ ẹ̀yìn sẹ́lòmí ìlú ni wọ́n gbé sí wọn ni ẹ̀yìn lẹ́lòmí kọ́lá.
Ẹ̀sẹ̀ náà lọ sọ ọ́ di dúdú tẹ́lẹ̀ fún
Ọ̀pọ̀ ń gbọ́ àwọn èèyàn wa, àwọn tó yẹ kó wọ́n kó alẹ́ lọ́wọ́ tí wọ́n tọ́jú wa, tí wọ́n wá daṣọ bora, tí wọ́n láwọn ń gbé ara mi.
Omi ò tiẹ̀ mọ tí
Omi ò tiẹ̀ mọ tí wọ́n wí, ọ̀sán lòún wúra.
Ọkàn lọ ni omi ò mọ tí wọ́n wí lọ́wọ́.
Ah, la ilaha
Ànábì ní o kọ̀ háwó jọ tiẹ̀ o, kò tiẹ̀ ní tí ó há, àmọ́ há pé tí ń bá ń ṣe.
Ọ̀há ìwà ó sì há pé tí ń bá ń ṣe yín ṣe mí.
Azizun alayhim
Ma anittum, harisun
harisun alaykum bil mu'minina Rọ̀ọ́fù ojú rahama lọ.
Ra'ufur rahim. Ó jùlọ rọ̀ọ́fù ju rámà lọ.
Ọlọ́run mú jọ́ mi wá o, rọ̀ọ́fù ju rahama lọ, ànábì ní rọ̀ọ́fù, ó tún ní rahim.
Bàbá alájà àgbà ni wọ́n lè gbọ́tọ́ lọ́wọ́ ní wọ́n di wá nínú minallahi akbar.
Minallahi Akbar.
Bàbá ló ju àlìjánnà lọ.
Ó ju àlìjánnà lọ.
Bàbá ló ju àlìjánnà lọ.
Ó ju àlìjánnà lọ. Ẹlòmíì lè wà àlìjánnà tí ò ní rí Ọlọ́run.
Kọ́lá
Torí rírí Ọlọ́run gan-an ó ju àlìjánnà lọ.
Èmi pẹ̀lú yín. Àárí.
Agbára Ọlọ́run, gbogbo tí yìí fi rí ọlọ́mọdé ọ̀sẹ̀ lè sí.
Ọlọ́mọdé àṣì o.
Ajá bá àánú rẹ pàdé. Bó ṣe bàbá nẹ́bí ṣe ṣe ni o, ó ṣe kìràkìtà lérí.
Gbogbo ẹ̀yà aláṣẹ wa ṣe ẹgbọ́n bàdé mi ti ṣe.
Bó ti ṣe ni bọ́ bá kun tí ó jẹ, bọ́ bá kun tí ànẹ́bí ó jẹ, yóò sì lọ gbé fún bọ́ bá bẹ́ẹ̀ lọ rẹ̀.
Àfẹ́ ìwà Islam.
Tó fẹ́ jẹ ni wọ́n sì wá bẹ́ẹ̀ yóò sì gbé fún wọn.
Àfẹ́ ìwà Islam. Àwọn aláṣẹ orílẹ̀-èdè mi, kì í ṣe Nàìjíríà o, àwọn aláṣẹ orílẹ̀-èdè mi àní wọ́n lọ wọ́n múra wọn tó wá káwọn wúndí adání.
Kí ni wọ́n lọ bí ṣe?
Wọ́n lọ wọ́n ṣe lọ àjìnà wa kọ́dà wọn ò dé arabi lẹ́yọ̀ kan, wọn ò lọ arabi ẹ̀kan.
Ibi tó yẹ
Wọ́n wá takúlé, wọ́n wá ń wo fíìmù pẹ̀lú àwọn wúndí atán kó lọ. Wọ́n wá mú wọn méjì méjì.
Ìlú èbó wọn kó wọn lọ, ẹ̀sìn wọn sì ń bẹ̀.
Wọ́n kó wọn lọ Mọ́kà náà sẹ́.
Ẹ̀sìn wọn wá sì ń mọ́kà èyí tí ẹ kó lọ wọn.
Nǹkan bẹ́ẹ̀ fa.
Ajẹ́pá ni ti àníyàn tí wọn lọ sí lọ́wọ́.
Ẹ máa jáde kẹ́ ẹ máa ka pépà dáadáa o.
Bóde díẹ̀ díẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ o. Àwọn aláṣẹ ń kó bá wa o, wọ́n ń kó bá wa gan o. Ṣé ẹni pé ànábì ò kó bá wọn jọ? Ànábì ò kó bá wa.
Alẹ́ ni tí ò ní wọn á dẹnu ọ̀nà tiẹ̀ náà wọn tọrọ.
Aláwọn aṣáájú tiwa yìí ń kó bá wa.
Wọn á dẹnu ọ̀nà ànábì pé fún wa ní ta jẹ.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ká wà ní Gẹ̀ẹ́sì ká ẹ kó bá lu wọn kó bá lu ní sàbò kó bá lu.
Sábà pẹ́ni tí èsẹ̀ lẹ́sìn ànábì ti lẹ́wùn mọ́ lọ́rùn rí pé inú owó fètè mọ́lì òun náà níbẹ̀. Lọ́ aṣọ mọ́ ànábì lọ́rùn.
Ẹlẹ́sẹ̀ gbá ẹlẹ́sàwo ẹ fi Kùránì búra, gbogbo wa la wà ń bẹ̀ tá à ń wò yín. Ẹ ǹjẹ́ èwo lẹ ṣe? Kí lẹ ṣe? Ọlọ́wọ́ béèrè. Ẹ dákun, ètò yìí àfẹ́ kó dúró báyìí, ọlọ́wọ́ ṣàánú wa. Ọ̀làlá ilaha illallah. Afẹ́ ká tún máa ṣe, ká tún máa ṣe, ká tún máa ṣe. Gbogbo ẹ̀yin tọ́lọ́wọ́ bá kẹ́, tọ́lọ́wọ́ bá gẹ̀, ẹ dákun, ẹ má gbàgbé.
Ara tẹ́ ṣe rèé.
Ọ̀pá Musa ńbẹ ńlẹ̀ o. Musa òun mo fún lọ́pọ̀, òun là ń pè lọ́pàá sóbí.
Ọ̀pá Sóbí.
Mo ti fún Musa, Musa ní jẹ́. Ẹ pè nọ́mbà rẹ̀, ẹ tọ́lọ́ bá ní yọba ṣe níbi ọdún kan à ń retí.
Kálukú sì kìlọ̀ fọ́mọ ẹ̀, kálukú kìlọ̀ fọ́mọ ẹ̀.
Oṣù 2 lèmi lágbára à ń ṣe. Oṣù 6 lèmi lè san. Ẹ ṣàánú, ẹ má jẹ́ ó sùn báyìí. Kálukú sì kìlọ̀ fọ́mọ ẹ̀, ìbò ń bọ̀ ọ̀dọ̀ wọ kálukú o. Ha, la ilaha illallah.
Ìwọ ìyá dákun.
Ìwọ ìyá ọmọ rẹ dọwọ́ rẹ o.
Ọ̀ṣàlàyé fún kọ́ lẹ́kọ̀ọ́ tó dáa.
Àsìkò yìí le o.
Ẹ̀kejì, àyín tẹ̀ ẹ̀ fọmọ sí ilé ìwé, ẹ máa mójútó bí ẹ máa lọ́ǹda kọ̀ọ̀kan sí wọ́n ń dé bẹ́ẹ̀.
Ṣé wọ́n wà nílé ìwé?
Bá a ti ń jáde yìí nísìnyí, àwọn kọ̀ọ̀kan ti ń ṣe é kí.
Àwọn ń ṣeré kí ni o.
Àwọn kíláàsì F wọn lọ jòkó.
Bẹ́ẹ̀ ni, ẹ lọ bẹ̀ẹ́ máa lọ́wọ́ àwọn ọmọ yín o. Ó sì dọ́wọ́ yín, ìbò ń bọ̀. Àwọn ọmọ tí wọn ò ní bá wọn ní wà wájú bẹ̀ o.
School A ń bẹ, school B ń bẹ o.
Àwọn ọmọ tí wọn ò ní ká dáadáa ní o.
Ilé ìwé tí ọba ti sí school C tẹ́ bá ti rí ẹ bá lábẹ́ igi o, Ọlọ́run ṣàánú kálukú o.
Ọ̀dọ̀ wọn yín o. Kálukú tọ́jú ọmọ ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú àwọn ọmọ wa o. Tó ìkí àtọ̀là tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ìkẹ́ àtọ̀là tó pé. Olúwa àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá túra yìí mi ò oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́ba kí oníwàsí àgbáyé. Àbàtà súnkẹrẹ ẹ̀ẹ́nì tú.
Ìkẹ́ àtọ̀là tó
Àbàtà súnkẹrẹ ẹ̀ẹ́nì fọ́. Ilé akéwù ẹ̀ẹ́nì dahoro.
Kọlọ́bá Abdulrahim Oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamu.
Wa salamu.
Salatu rabbi wa salamu.
Àmín, àmín.
Ala abina.
Alájí àgbà.
Olúwa salatu rabbi wa salamu.
Ọlọ́ba akẹ́ bàbá wa Alájí àgbà.
Bàbá wa ṣàánú.
Bàbá wa Alájí àgbà tó ní ẹ̀ní rátẹ̀yìn kú láyéláyé.
Ala abina.
Ọlọ́ba fi láyé balẹ̀.
Alájí àgbà.
Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú Ṣètánì ni kò ní tún máa ń. Ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.